Exclusive from MaxiVibes.com.
Ṣé nílé gbé bọ́dí o? Ṣé ti jẹsẹ̀ mú yóò ní ṣó nílé?
Ládùúgbò mi, tí ń tí yo, tí ń tí jẹun, tí ń tí pààyàn, wọ́n wá ló ń wúgẹ̀, wọ́n wá ló ń gbégẹ̀, sọ ṣe bẹ̀, kó má lọ ṣẹlẹ̀. Fọwọ́ area, ṣe ní Nàìjíríà, níwò, it can never ever, for this Lagos, ṣé Èkó, àbí Èkó, níwò, it can never ever.
Náà sì dé go, ọmọ pa wà ní gbòòrò, yọ́lá sí mi lára, ọmọ pò kí ń pariwo. Má jọ ṣe fún ẹ nígboro, àwọn tó máa ṣe fún màá tún nígboro. Olówó gbajúmọ̀, má lọ gbàgbé pé olówó láyé mọ̀. Náà sì dé go, òun yọ̀gàn wájọ́ wọn wò. Wàá dọ̀hùn bọ̀, kò tún ní ṣe wẹ́ mọ̀, kò tún ní ṣe wẹ́. Wèrè mọ̀ ń pé mọ́tò ń bọ̀, wọ́n sọ fọ́mọ níyọ̀pọ̀ ojú ń rọ̀. Ayọ̀ ń pààyàn rọra yọ̀, àsìlẹ̀kọ̀ èèyàn ló sọ owó èèyàn. Kó o mẹ́.
Ládùúgbò mi, tí ń tí yo, tí ń tí jẹun, tí ń tí pààyàn, wọ́n wá ló ń wúgẹ̀, wọ́n wá ló ń gbégẹ̀.
Exclusive from MaxiVibes.com.
Fọ́mà area, ṣe ní Nàìjíríà, níwò, it can never ever, for this Lagos, ṣé Èkó, àbí Èkó, níwò, it can never ever.
Òmùgbó mugbó mugbó, oúnjẹ kò lè sọ̀rọ̀. Gàrí àmukù gbé gbé gbélé gbé gbé òdèlé. Má faṣọ lè mọ́ mú ya o. Kékékékéké. Ẹ má faṣọ àfàyà o. Kí ló dé? Kí iná tún wí kó dé kó ṣe. Má bá mi délé délé. Torí ń pa lówó ńlé. Kò tó rò fọ́gẹ́tì. Kó yẹ kó ṣọpẹ́ tiẹ̀. Ìgbà mélòó náà fi connect? Àsìtẹ̀gọ́ anytime ló lè collect o. Kó mẹ́.
Ládùúgbò mi, tí ń tí